Olóye olóye o tó yá sí ìrìnàjò àti ìrìnàjò lẹ́jọ́ mẹ́ta kú àtúbẹ̀rẹ̀ sí ẹ̀ káyé lọ káyé lọ káyé lọ orí Ìsẹ̀yìn o.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Baálé eléyìí mo kí, ìyáálé eléyìí mo kí, mo kí wá ní ìlọ́kùnrin, mo sì kí wa ní ìlóbìnrin. Mo kí gbogbo ọmọ kóòtù òjìrì ní olóko káàkiri gbogbo àgbáńlá ayé, ìgbèrè òkun lẹ́wà ní àbígbèrè ọ̀sà, gbogbo wa mo kí o. Ẹni tí kì í ṣe Yorùbá tọ́lọ́hun ní kó gbédè Yorùbá, ẹ̀lẹ́ ẹ̀kú kàlẹ̀. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ jẹ́ á kọ́ra wa lóye o, torí pé ẹnìkan kì í júbà àfògùn sínú kú. Wá bí ọwọ́ akọ́gbọ́n, bọ̀dá ẹ̀yẹ pariwo mọ́. Kí ni wọ́n á ń wí? Eléyìí èsì kí ni wọ́n á ń wí? Àní ọkọ́gbọ́n la wí fún ọ. Ẹnìkan júbà àfògùn sínú kú. Bí àbá júbà àfògùn sínú kú, èpè ni wọ́n fún ẹni tó bá fògùn sínú kú. Wọn ní eléri ibú. Gbogbo ohun tó mọ àfìgbà tó gbé lọ́rùn. Ṣùgbọ́n wọ́n máa pẹ́, ah, bàbá òkè odò, ọ̀run re. Òun ló kọ́ mi nígbà, òun ló kọ́ mi láwo. Ẹ̀rí pọ́dà. Inú àwọn ọmọ rẹ̀ gan máa dùn tí wọ́n bá sọ ọ́ lójú rẹ̀. Ẹyẹ jókòó. Ẹyá létí tọ̀tún ẹ̀mí tòsí eléyìí èso ògùn gọ́gú. Kìí sì àwọn ògùn núwèé, a ó jókòó, a ó lọ́ pọ̀, a ó fin pọ̀, a ó tẹ́ pọ̀. Nǹkan yìí. Tested làwọn eléyìí. Practical ọjọ́ tó ti pẹ́ ni tí wọ́n fi lé wa lọ́wọ́. Àdínkù ó, àsìfilẹ̀ torí kẹlẹ̀ wá bá wa, àpolówó ọjà fún yín. Ẹbẹ̀ wá fẹ́ àbá yín ṣe o. Ṣùgbọ́n àpolówó ọjà. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ wo àwòrán yìí, ẹ rí i pé tẹ́ bá wa pa ọ̀tún. Mo mú àwòrán àgbọn wá pẹ̀lú òróró rẹ̀. Omi àgbọn kọ́ o, òróró rẹ̀ ni o, tá à ń pè ní àdí àgbọn. Ẹ wo apá òsì yín, ẹ rí i pé mo mú òróró kejì wá, à ń pè ní anointing oil. A tún ń pè ní goya, à ń pè ní olive oil. Àwọn ará Kòtónú wa máa pè ní kí mo rí tí wọ́n máa pè é. Èékọ́ tí wọ́n máa pè ọ̀sàmì díẹ̀. Àwọn náà lè kọ́ tí wọ́n pè. Ṣé rí àdí méjèèjì yìí? Ẹ̀kọ́ tá a kọ́ lórí rẹ̀ kì í ṣe kékeré o. Èyí tí mo kọ́ fẹ́ fún wa lónìí, iṣẹ́ ìṣẹ́gun rẹ̀ mo kọ́ fẹ́ fún wa. Iṣẹ́ ìṣẹ́gun rẹ̀ yìí, ẹ jọ̀wọ́ o, mo bẹ̀ yín síwájú kí n tó fi sílẹ̀ o, torí pé àwọn àgbàlagbà ní ìkìlọ̀ ọ̀sàgbà ògùn. Bónìkan bá ṣe pè é, bẹ́ẹ̀ ni kẹ́ tẹ̀lé o. Ẹ má ṣe ògùn ló, torí tó o bá padà pè mí, ìní dán lóhùn, mo lè tún fún ọ lépè o. Má ṣe ògùn ló, má ṣe ògùn ló, ẹ yá mi létí ìtọ̀tún, ẹ fi tòsí lẹ̀ o. Má ṣe ògùn lọ, ẹ mọ̀ pé mò ń wí o. Ohun tí ń fi jàre rẹ ni mò ń fi wí kótókótó yìí o. Wọ́n ní kọ̀ọ̀kan kan làá dín fáàdì tí làárọ̀ fáàdì tí o. Mo ti sọ̀rọ̀ nípa igi ìrókò. Eléyìí jẹ́ ọ̀kan nínú àǹfààní ohun tó tún wà nínú igi ìrókò. Ẹ lọ ọ̀dọ̀ àwọn eléwé ọmọ tàbí kẹ́ ẹ lọ bá àwọn àgbà ọdẹ. Ẹni ẹ dákun, ọta inú ìrókò lẹ́yìn fẹ́ rà. Kí ni mo pè é fún yín? Ọta inú ìrókò. Bí ọta omi ti ń bẹ, ọta inú ìrókò náà wà. A sì ń bọ̀ wá bí iṣẹ́ ọta omi àti ọta ìrókò ń bọ̀ wá o, àti ọta àbọn mo sì ń bọ̀ wá bá yín bẹ́ẹ̀. Àǹfààní ìṣẹ́gun ṣẹ́rí tí ogun bá ti ṣẹ́fẹ̀ dá, ó di dandan kọ́nà rẹ̀ ọ̀la. Ọmọ ò gbọ́dọ̀ bá ogun lára bàbá, ọmọ bá bá ogun lára bàbá rẹ̀, nǹkan burúkú ni o. Kò dáa kọ́mọ dàgbà bá ogun lára bàbá rẹ̀. Ọmọ rẹ̀ ò jogún owó, kò jogún ìwé lára rẹ̀, kò jogún ọkọ̀, ó wá jogún ogun, nǹkan burúkú ni o. Ṣe rí àdí méjèèjì yìí, ẹ gbọ́, àdí.
Àdí àgbọn pẹ̀lú olive oil yìí tá à ń pè ní anointing oil, à sì pè ní goya. Ẹ dà méjèèjì papọ̀. Àdí àgbọn ni mo pè ń pọ́ mi inú àgbọn o. Iṣẹ́ ìṣẹ́gun rẹ̀ mọ́ ọkọ̀ fẹ́ fún yín o. Ẹ wá èpo ọ̀bọ̀ díẹ̀, ẹ wá igi ńlá díẹ̀. Ẹ gbọ́n mo fún yín o. Èpo ọ̀bọ̀ díẹ̀, igi ńlá díẹ̀, ọ̀tá nù rókò. Ẹ lọ ẹjọ́ kúnná, ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ kẹjọ kó kúnná, ẹ wàá fi iyọ̀ díẹ̀ sí i. Kílẹ̀ ní kílẹ̀ wí, ẹ ti fi iyọ̀ sí i. Ìgbà tẹ́ ẹ ti da àdí méjèèjì papọ̀ yìí, ó yẹ da ohun tẹ́ ẹ lọ yẹn dá sí i. Ẹ jì í pọ̀ dáadáa, ògùn dé. Ẹ gbìyànjú tó bá di lálẹ́, ẹ gbé òróró tẹ mix papọ̀ yìí, ẹ gbé síta gbangba. Ẹ wàá fi iyọ̀, ẹ fi sí àmì ilẹ̀ róbótó, ẹ sàmì ilẹ̀ róbótó, ẹ wá iṣẹ́ yìí ọ wà láàrin. Inú ìgò tó bá wà, ẹ ṣí ẹnu rẹ̀ lẹ̀. Tó bá jẹ́ pé nú ike tàbí rọ́bà náà lẹ bá gbé sí, lọ́ba wà, ẹ ṣí ẹnu rẹ̀ lẹ̀ kó máa wo sánmà báyìí. Ẹ̀gbọ́n ẹjọ́ jásìkò gbà tójú ọ̀bá rọ̀ o. Tójú ọ̀bá rọ̀ bá mẹ́ ẹ gbé wọlé ni o. Ìjọ yẹn ò ṣe o. Ìjọ tójú ọ̀bá rọ̀ òun ni kẹ tájẹ̀tì kó síjú lẹ̀ mọ́jú. Ẹ wàá gbé láàárọ̀ ọjọ́ kejì. Ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, iṣẹ́ ìdá púpọ̀. Sọ torí pé ohun èlò rẹ̀ ọ̀pọ̀ báyà ni òjò ọjọ́ lójú lọ́ọ́ dán o. Tó kì í bá dúró sí ọ lọ́wọ́, wọ́n máa fi pa ọwọ́ rẹ̀, wàláhì yóò sì bẹ̀rẹ̀ sí ní máa dúró ló. Ọjà rẹ̀ kì í ta, máa fi pa ọwọ́ kọ́lẹ̀ yẹn gbé lọ́sọ̀ kọ́ máa lọ fi pa ọwọ́ mẹ́. Àwọn ọmọ ọ bẹ̀rẹ̀ látòrí ọmọ òòjọ́ dàgbàlagbà ẹ̀ máa para wá gbọ́. Tí nǹkan bá ń ṣe ni láì nídìí tàbí ayé ti pa nǹkan mọ́ síyàn lára, tẹ́fẹ́ kí nǹkan náà kọjá dànù, bóòlù ẹ̀ ṣe lò. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà o. Nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa lórí WhatsApp group? +2348032983298. Gbọ́ dáadáa, +2348032983298. Gba nọ́mbà kan kó mú ọ́dọ̀ sí +22954651928, +22954651928. Ẹ gbọ́ mi, ẹ dákun mọ́ bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń gbọ́ ètò mi o. Àwọn kan ń jí prógráàmù mi kó wọ́n lọ́ọ́ fi sí YouTube o. Wọ́n jí ibi wọ́n bá ibòmí, wọ́n yọ nọ́mbà mi kúrò, ibòmí wọ́n yọ ìbẹ̀rẹ̀. Torí ẹ̀ ẹ̀yin dẹ̀ máa sọ pé kí ló dé ta fi ń lo orin tèmi yé mi o. Ẹni tó bá mọ̀ mí látàyé alálùmọ́lẹ̀, kì í ṣe pé gba gbogbo èèyàn ń bẹ́nu gbókì tí wọ́n láwọn tí wọ́n tẹ́lẹ̀ yẹn máa sọ pé ewé yìí sẹ́ẹ̀ kìíní kan látàyé tó ti pẹ́ bí ọdún 10 sísìn. Tá lórí rédíò ní àbí pépà ní nǹkan kan ní táwa ti ń sọ̀rọ̀. Gbogbo àwọn ètò mi làwọn èèyàn lọ kó nígbà tá a gbé wọ YouTube yìí, wọ́n lọ kó, wọ́n lọ fi sí YouTube. Ẹ dákun, ẹ fura o. Ṣẹ́ríbi tẹ́ ẹ bá ti gbọ́ kí n dákọ pé Lukmọ́nù ọmọ Àyàndáre, kẹgbà yìí pé kéèṣe mi, tọ́lá àwọn èèyàn forúkọ mi gbowó lọ́wọ́ àwọn èèyàn. Tẹ̀sí gbọ́ bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà Lukmọ́nù Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, nọ́mbà mi yìí tẹ́ ẹ bá ti gbọ́ mbẹ́ kì í ṣe mi. Ṣùgbọ́n bí tẹ́ ẹ bá ti gbọ́ 3298 3298 tí mo dákọ nọ́mbà mi, kẹmọ̀ yìí pé wọ́n jí ètò mi lọ́ọ̀bẹ ni. Ohùn mi ò sì ṣe é bá pín, ohùn mi dá yàtọ̀ dáadáa. Mo rí mi lórí lójú korojú, àwọn èèyàn dá mi mọ̀ dá. Torí ẹ̀ rí pé tẹ́ bá pè mí gbà mí, èèyàn lè máa pè mí kí n má gbé kọ́. Tí n bá wà nínú mọ́tò èrò, èmi é gbé kọ́ o. Tàbí tí n bá wà láàrin ọ̀pọ̀ èrò, èmi é gbé kọ́ o. Torí pé àwọn èèyàn dá ohùn mi mọ̀ gan. Wọ́n máa ń bù mí sóní.
Ha yín ní lónìí, ha yín ní lónìí, ha mọ̀ yín, a ṣe kíní kan, a ṣe. Kọ́lá bí n bá wà tí n bá ń lọ nígboro tí n bá fẹ́ kọ́ ọmọ mi lọ, tòun ti bẹ́ẹ̀ àwọn èèyàn ní ojú o. Wọ́n dá mi mọ̀. Wọ́n bá yọ fóònù jáde ni wọ́n máa wo fóònù, wọ́n máa wo ojú mi. Ẹ máa wo nǹkan. Tí nǹkan bá ń ṣe èèyàn tí ò nídìí, bóyá àmì ọ̀fà tó ti pẹ́ ni àbí wọ́n bá ń sa nǹkan lu ni tí ò nítumọ̀. Gbìyànjú kó gbé omi kaná. Tó bá ti gbé omi kaná, so omi yẹn kalẹ̀, ó yá ta òróró yìí sí, kó wá búra mọ́. Ẹ búra mọ́, kó oògùn Ọ̀yọ́. Tómi yẹn bá ti wá tutù, omi yẹn náà ní kẹ́ fi wẹ̀. Tẹ́ bá ti tó àwẹ̀ dé, kẹ́ tó wá fi òróró yẹn para. Ṣé bẹ́ẹ̀ wò láàrin ijọ́ 7, wàá rí kógun aṣẹ́. Ẹ má mu òróró yìí ń pé kẹ́ ẹ mú o, àìmú o. Eléyìí àìmú o, ó léwu díẹ̀. Ṣé àmọ̀ pé èpo ọ̀bọ̀ ń bẹ ń bẹ? Ẹ má mú o. Èyí tá a mú rẹ̀ ń bọ̀, ń fún yín ní wìrìwìrì lórí ẹ̀. Pàápàá ṣe rí òróró góyà yìí. Àwọn tó bá jẹ́ láti Faransé bí Kútọ́nù lọ, àwọn a máa pè é ní idolif. Idolif làwọn pè é, mo ti rántí. Ìsọ̀yìnkú sẹ́. Idolif làwọn pè é. Ṣe é pé lọ́dọ̀ wa ní Nàìjíríà ń bí olive oil, góyà, kódà àtún pè ní saitun, torí pé epo ni, òróró ni. Pẹ̀lú àdí àgbọn, òróró ara àdí àgbọn, òróró tó jáde látara àgbọn, ìǹpómi àgbọn o. Àṣejẹ rẹ̀ ń bọ̀ wọ́n fún yín, àṣejẹ bíbọ̀ àṣírí rẹ̀ ẹ má lọ ibì kan ń fún yín, ẹ farabalẹ̀. Yọ̀yọ̀ wa kò ní yẹ̀ lẹ̀, á dára fún wa o. Tí a bá ti pé MTN nọ́mbà mi tí ò lọ, n ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Ẹ gbọ́, yọ̀yọ̀ wa kò ní yẹ̀ lẹ̀. Ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.
Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìnàjò, àti ìrìnàjò tẹ́jọ́, bẹ́ẹ̀ bá kú, àsùnkẹ̀rẹ̀ sílẹ̀ sáyé